Agbépo-lájà nìkan kọ́ ló lè o, ẹni tó gbà á sílẹ̀ lọ́lẹ̀. Òwe Yorùbá ní bẹ́nìkan bá gorí òkè àjà tó jágbá epo gbé ńbẹ̀, dájúdájú kó lè dá kinní náà gbé sọ̀kalẹ̀. Ẹnì kan ni ó gbà á tí ó sì gbé e sílẹ̀. Nídìí èyí, kì í ṣẹni tó jẹ́pọ̀ gbé látòkè àjà nìkan ló lè, ẹni tó gbà á sílẹ̀ náà olè ni. Bẹ́ẹ̀ ni kì í ṣẹni tó ń hùwà ìbàjẹ́ nìkan lóníbàjẹ́. Gbogbo ẹni tó ń fọwọ́ bọ̀wà ìbàjẹ́ mọ́lẹ̀, gbogbo ẹni tó ń gbè sẹ́yìn oníbàjẹ́, oníbàjẹ́ jọ ní gbogbo wọn. Ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ rèé, òdodo sì ni nípa Joshua Dariye àti Jolly Nyame tíjọba Buhari tú sílẹ̀ látọgbà ẹ̀wọ̀n tí wọ́n ní kí wọ́n máa lọ pẹ̀lú owó burúkú tí wọ́n kó jẹ. Àwọn èèyàn ò yéé sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ohun tí wọ́n sì ń wí ni pé èyí tí Buhari ṣe yìí ó túbọ̀ jẹ́ káwọn tí wọ́n bá ti lọ sílé ìjọba máa jówó kó ni. Àwọn yìí ò sì ní torí ohun méjì ṣòṣèlú mọ́ bí ó ṣe láti jowó aráàlú gbé nígbà tí wọ́n ti mọ̀ pé kinní kan ò ní í ṣe. Ọ̀rọ̀ ìdáríjì tí Buhari ṣe fáwọn olè wọ̀nyí fi EFCC wọ́lẹ̀ gan-an ni o, ó sì bàṣẹ́ wọn jẹ́, yóò sì mú fàsẹ́yìn bá wọn. Nítorí kò sóhun tí wọ́n ṣe tí ó járáàlú lójú mọ́, wọn ò lópin ẹ̀ náà, ilé-ẹjọ́ ni wọ́n ó fàbọ̀ sí. Ohun tó bá sì wù ilé-ẹjọ́ ni kó ṣe, àwọn mọ̀nà táwọn ó gbà yọ. Bẹ́ẹ̀ nìwà náà ò pọ́nlé ẹjọ́ pàápàá lé, ó tàbùkù fún wọn ni. Èyí fi hàn pé gbogbo ẹjọ́ tó bá wù adájọ́ ni kó dá, iye ẹ̀wọ̀n tó bá wù ú ni kó sà wọ́n sí, àwọn á jáde láìpẹ́ rárá. Báwo ládájọ́ tó tú Dariye àti Nyame sẹ́wọ̀n ó ṣe máa wòjọba Buhari báyìí? Yóò rí wọn bí ìjọba oníbàjẹ́, ìjọba tí ò gbógun tiwa ìbàjẹ́, ìjọba tó jẹ́ni tí bá ti ń ṣẹgbẹ́ wọn, ohun yòówù tó bá ṣe, àṣegbè ni. Lónìí, nǹkan ò dára lórílẹ̀‐èdè wa rárá. Àwọn olóṣèlú ò fọkàn aráàlú balẹ̀. Bí wọ́n bá ti fẹ́ẹ́ dupò òṣèlú báyìí, ìjà àjàkú akátá ni. Ẹní bá dórí ẹ̀rọ ayélujára báyìí tó bá rí báwọn ọmọlẹ́yìn Tinubu àti tòṣìbàjò ṣe ń bára wọn fà á bí ẹni tó wà lójú ogun Boko Haram, tóun ó mọ̀ pọ́rọ̀ náà ti kúrò ní ṣeréṣeré. Kí ló lè farú ìjà bẹ́ẹ̀? Kò sóhun méjì ju pé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn Tinubu tí wọ́n ń borúkọ Ọ̀ṣínbàjò jẹ́ yìí àtàwọn Ọ̀ṣínbàjò tí wọ́n ń ba ti Tinubu jẹ́, àwọn tí wọ́n ń wo ohun tí wọn yóò jẹ́ ló pọ̀ nínú wọn. Àwọn tí wọ́n ti nígbàgbọ́ pé táwọn bá délé ìjọba, àwọn ò rówó jí kó dáadáa tí yóò tán ṣòro ayé àwọn. Olè wọn fẹ́ẹ́ lọ́ọ́ jà ńbẹ̀ nítorí púpọ̀ nínú wọn ò mọ̀túmọ̀ òṣèlú. Wọn ò mọ̀ pé iṣẹ́ sínsìn àwọn aráàlú ni, owó kíkó jẹ nìkan làwọn mọ̀, òun ni wọ́n sì ń torí ẹ̀ lọ. Buhari ò wáá ṣe dáadáa láti fáwọn olè tí wọ́n jù sẹ́wọ̀n yìí sílẹ̀, nítorí yóò túbọ̀ jẹ́ káwọn afigègé jalè, àwọn tó ń fi báírò jowó ìlú gbé lọ pọ̀ sí i ni. Ǹjọ́ dáa ká níjọba Buhari ló ń ran àwọn olóṣèlú olè lọ́wọ́ bí? Ìwà tí wọ́n hù yìí bó ṣe rí nìyẹn o, eléyìí ò sì dáa o. Buhari, ìwà yìí ò dáa o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.